Ó ṣẹlẹ̀, Bíọ́dún ọmọ Bọ̀tí ń rọ̀jò èpè burúkú burúkú nítorí Cute Abiola. Inú ń bí òṣèré ilé wa tí ọjọ́ iwájú ẹ̀ dáa, tí ẹ̀yìn ẹ̀ pàápàá kò bàjẹ́ ní Abiodun Òkèowó tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọborty. Ìbínú náà kì í ṣe kékeré rárá o. Títí di bá a ṣe ń sọ yìí ni òṣèré náà ṣì ń tú bí ejò ṣèbé. Bó ṣe ń bínú náà ló ń ju èpè rabandẹ̀ rabandẹ̀ sílẹ̀. Bó ṣe ń ṣépè fúnra ẹ̀ náà ló ń fi kóńgò wọn èpè ńláńlá fáwọn tó ní wọ́n purọ́ mọ́ òun, tí wọ́n ń gbé ohun tí kò ṣẹlẹ̀ kiri nípa òun. Fọ́tò kan lòṣèré náà gbé sórí ìkànnì rẹ̀ níbi tóun àti ọmọkùnrin adẹ́rìn-ín-pòṣónú tí wọ́n ń pè ní Cute Abiola, tó ti di olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Kwara báyìí, ti lọ́mọ ara wọn. Ó ṣe díẹ̀ tó ti gbé fọ́tò ọ̀hún síbẹ̀ o, ṣùgbọ́n látìgbà náà làwọn kan ti ń gbé ipò yìí ẹnu pé òṣèré yìí àti Bíọ́lá jọ ń mú nǹkan fún ara wọn ni. Wọ́n ní ẹran àgbà ní Bíọ́lá tó jẹ́ ọ̀dọ́mọdé ń jẹ, bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀dọ́mọdé ẹlẹ́jẹ̀ tútù ló ń ṣààyè ibẹ̀ fún ọmọ Bọ̀tí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni iná ọ̀rọ̀ náà tún ràn jáde, tí àwọn kan ń sọ pé àwọn lè mú ajé ọ̀rọ̀ náà, pé àwọn méjèèjì jọ ń gbọ́ṣẹ́ ara wọn wò. Ọ̀pọ̀ èèyàn ló ti fẹ́ gba ọ̀rọ̀ náà sóòótọ́. Wọ́n ní táwọn èèyàn ò bá rí wọn ò ní wí. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò bá ibi tó dára lára Bíọ́dún, ó ká a lára ju bí àwọn tó ń gbé kiri ṣe rò lọ. Èyí ló mú kóṣèré náà bínú tán, tó bínú jáde, ló bá bọ́ bàtà sílẹ̀ níbi tó ká a lára dé. Tó bá rí ìwo ni ìbá fi bọnu, níṣẹ́ ló ń làágùn tí ojú rẹ̀ sì pọ́n kankan. Ló bá bẹ̀rẹ̀ sí í ṣépè fún àwọn tí wọ́n ń sọ pé òun àti Bíọ́lá ń ṣe kéré wà. Ó ní wọn ò ní la ọdún yìí já bógo ṣe ń jẹ́ tọlọ́run. Nínú fídíò kan tí ọmọ Bọ̀tí gbé sórí ayélujára fún gbogbo ayé láti gbọ́ kí wọ́n sì lè mọ ohun tó wà nídìí ọ̀rọ̀ náà ló ti sọ pé àwọn kan ni wọ́n fẹ́ ba orúkọ mi jẹ́, tí wọ́n ní àjọṣepọ̀ wà láàrin èmi àti Cute Bíọ́lá. Nígbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ náà, mo pè é pé Bíọ́lá, kí lohun tó ṣẹlẹ̀ yìí o? Ó ní ẹ àǹtí Bíọ́dún, kò sí nǹkan kan. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìwọ àti ìyàwó ẹ̀ jà ni? Ó ní rárá o, òun àti ìyàwó òun ò jà. Mo wá ń béèrè pé níbo nirú ọ̀rọ̀ báyìí ti wá jáde wá. Mi ò ní ọ̀rọ̀ kan tó jẹ mọ́ pé a máa fẹ́ra èmi pẹ̀lú ẹ. Ohun tó ṣẹlẹ̀ ni pé a wà níjẹ̀bú, Ìjẹ̀bú Ìṣàrà. Bíọ́lá sì sọ fún mi pé àǹtí Bíọ́dún, ẹ wá bá mi ṣeré. Ìyẹn eré kéékèèké tí wọ́n máa ń gbé sórí ayélujára, èyí tí wọ́n ń pè ní skit lédè òyìnbó. Inú eré tá a ṣe yẹn ló ti dì mí mú tí mo wọ aṣọ aláwọ̀ ewé báyìí. Ibi eré yẹn ló ti dì mí mú tó gbé fọ́tò yẹn sórí ìkànnì rẹ̀ tó wá kọ síbẹ̀ pé ta ló mọ ẹni yìí o. Èmi náà sì gbé e sórí ìkànnì mi. Àwòrán yìí ni wọ́n wá ń lò láti bà orúkọ mi jẹ́ pé nǹkan kan wà láàrin èmi àti Bíọ́lá. Fọ́tò náà sì wà lórí ìkànnì mi di bí mo ṣe ń sọ yìí. Mi ò sọ ọ́ kalẹ̀, mo mọ̀ọ́mọ̀ fi fọ́tò náà síbẹ̀ ni. Níbo wá ni irú ọ̀rọ̀ burúkú tí wọ́n ń sọ pé èmi sọ fún Cute Bíọ́lá pé kó jẹ́ kájọ máa fẹ́ra wá ti wá? Cute Bíọ́lá, Cute Bíọ́lá kẹ̀, kódà kò lè fẹ́ kí mi kó dúró kí mi, kì í kí mi lórí ìdúró. Ọmọ mi, àkọ́bí mi lọ́kùnrin ti pé ọmọ ọdún 23. Ọdún mélòó ló gbà lọ́wọ́ ọmọ mi ọkùnrin? Mò ń pe Bíọ́lá fúnra ẹ̀ pàápàá kó jáde síta, nítorí mo gbọ́ pé Bíọ́lá fúnra ẹ̀ ló ń gbé ọ̀rọ̀ náà kiri. Mò ń pe Bíọ́lá fúnra ẹ̀ kó jáde kó wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yamayama tó wà nílẹ̀ yìí kíákíá. Àwọn tí wọ́n nífọ̀n lè kánná gan-an, wọ́n pè mí, mi ò gbà fún wọn. Cute Bíọ́lá, Cute Bíọ́lá báwo? Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Kẹ́nikẹ́ni má ṣe dá mi lẹ́kun láti sọ̀rọ̀ o. Ẹ wò ó, mi ò mọ̀ bóyá ẹ rí ẹsẹ̀ mi. Ẹsẹ̀ lásán ni mo gbé sílẹ̀ yìí, mi ò wọ bàtà. Bí mo sì ṣe dúró sílẹ̀ lẹ̀ láì wọ bàtà yìí, tó bá jẹ́ pé èmi Bíọ́dún ní nǹkan kan ṣe pẹ̀lú Bíọ́lá, àbí mo ní kí Bíọ́lá wá fẹ́ mi, kí n má rí òpin ọdún yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ yẹn, pé kò síbi tí mo ti bá Bíọ́lá sọ ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ ìfẹ́, mi ò rí Bíọ́lá ju pé mo rí bí ọmọ tàbí arákùnrin mi, màá rí òpin ọdún yìí, màá jálẹ̀ ọdún yìí, màá rí àwọn ọmọ ọmọ mi, ẹ̀mí mi á gùn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń gbé irọ́ kiri lórúkọ Jésù, ẹ ò ní rópin ọdún yìí, ẹ dẹ̀ ní ṣoríire, àfi tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òótọ́ ni mò ń sọ pé kò sí nǹkan kan láàrin èmi àti Bíọ́lá, ẹnikẹ́ni tó bá purọ́ nǹkan bẹ́ẹ̀ mọ́ mi, ẹ̀mí ẹ̀ kò ní gùn. Tí mo bá tiẹ̀ ń dákẹ́, tí mò ń dákẹ́ tí mi ò sọ̀rọ̀, ṣé òpònú lẹ pè mí ni? Ẹnikẹ́ni tó bá tún sọ irú ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ máa kú ni. Òótọ́ ni mò ń sọ o. Irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn? Bíọ́lá, àfi kó o bọ́ síta o, kó o wá sọ̀rọ̀ o, bọ́ síta kó o wá sọ̀rọ̀ o, àìjẹ́ bẹ́ẹ̀. Nítorí mo gbọ́ pé ìwọ ló ń gbé irú ọ̀rọ̀ burúkú yìí kiri.
Mo bá ẹ ṣeré, o ò fún mi ní kọ́bọ̀. Lẹ́yìn tí Ìjẹ̀bú tí mo bá ẹ ṣe, o tún pè mí kí n wá bá ẹ ṣeré míì. Mo tún bá ẹ ṣe, o ò fún mi ní náírà kan. Èyí tí mò ń gbà lórí ohun tí mo ṣe ní ọ̀rọ̀ òṣì yìí. Tí kì bá ṣe pé ọkọ tí mo fẹ́ jẹ́ ẹnìkan tí ò yéyé, tí kì bá ṣe pé àwọn ọmọ mi náà jẹ́ ẹni tí ò yéyé, irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Kó o yá bọ́ síta kó o wá sọ̀rọ̀ kíákíá. Báyìí ni Bíọ́dún parí ọ̀rọ̀ rẹ̀ nínú fídíò náà. Ṣùgbọ́n àwọn olólùfẹ́ ẹ̀ ti gbà á nímọ̀ràn pé kó má dáhùn mọ́. Wọ́n ní kò nílò kó máa bọ́ síta sọ̀rọ̀ lórí àwọn àhesọ rádaràda bẹ́ẹ̀. Wọ́n ní àwọn gbẹ̀rí ẹ̀ jẹ́.
Wípé èmi Abíọ́dún mo ní anything ṣe pẹ̀lú Bíọ́lá, àbí mo toast Bíọ́lá or mo ask Bíọ́lá out, kí n má rí òpin ọdún yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kò sí nǹkan kan tó jọba yẹn, mi ò ever bá Bíọ́lá sọ̀rọ̀ tó jọ mọ́rọ̀ love rí. Mi ò ever rí Bíọ́lá nothing than a brother or a son. Màá rí òpin ọdún yìí, màá jálẹ̀ ọdún yìí, màá ráwọn ọmọ ọmọ mi, ẹ̀mí mi á gùn. Bọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ irọ́ yẹn, ní orúkọ ti Jésù, ẹ̀ ní ròpin ọdún yìí, ẹ̀ dẹ̀ ní sóríire. Àfi tó bá jẹ́ wípé irọ́ ni mò ń papọ̀, tó bá jẹ́ pé òótọ́ ni mò ń sọ pé kò sí nǹkan tó jọba yẹn láàrin èmi àti Bíọ́lá. Any mouth that speaks lie against me will not live long. Ẹ yá wèrè ni.
Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.